Ọmọ láyé láyé, ọmọ gbàsọ àhérì ìkànnìgì ọkọ mi, oríta jẹ́ ẹ o, wọ́n kú ọdún èní o, wá ṣe púpọ̀ náyé o. Ọlọ́run àtọ́jú ẹ̀mí ẹ, wẹ̀ ní ṣìṣe o, ọwọ́ ayé ní ká ẹ, ọwọ́ àìsàn ní ká ẹ. Gbogbo àwọn tó ń wá ìṣubú ẹ, lórúkọ Jésù, ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀jọ ìmọ̀tún ìmọ̀ oríta mẹ́ta ò kì í jọ, gbogbo ìmọ̀ wọn kó dà lé wọn lórí.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé bí ó ṣe ń rí yọ̀tọ̀mì yọ̀tọ̀mì láti lè rí, àbí ìgbàgbọ́ lẹ fi dúró pé wẹ́ ní ọjọ́ iwájú Ọlọ́run á ṣe ìtúdà?
Ah, ó kọ́ ó lè díẹ̀ níbẹ̀rẹ̀. Kì í ṣe yọ̀tọ̀mì yọ̀tọ̀mì náà ló ti bẹ̀rẹ̀ wá, ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́, torí mo rí i pé alákìkanjú ni ọkùnrin tó nífẹ̀ẹ́ ni, kò dẹ̀ nífẹ̀ẹ́ àgbèrè, kò nífẹ̀ẹ́ obìnrin. So ìyẹn nìkan lè fobìnrin lọ́kàn balẹ̀. Tóbìnrin bá ti wà nílé ọkọ tí ọkọ ẹ̀ ò gbé lẹ́mìí gbóná pẹ̀lú competition, tó bá jọkùnrin míì ní àjọ máa ṣe competition ni, bẹ́ẹ̀ wọn ò sí fún yẹn. So ìyẹn pàápàá fi mí lọ́kàn balẹ̀ pé òkè ẹni tó bá lọ.
Bàbá, màmá, iṣẹ́ tí bàbá yìí gbé dání, iṣẹ́ tó lágbára púpọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Obìnrin ń wá, ọkùnrin ń wá. Tá a bá ń sọ pa pé èèyàn jẹ́ olùwòsàn àbí onítọ́jú aláìsàn, àti pé MKO Tibetan jẹ́ wòlíì Ọlọ́run, a lè pè wọ́n dókítà náà. Eléyìí, bó o lè ṣe lélẹ̀ sí pápá àwọn obìnrin tó ń wá tán fẹ́ lè máa ṣí pé ẹ wo, ẹ wo bí, ẹ wo bí.
Èmi náà ti fọkàn kan sí pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ obìnrin ni. Tẹ bá ṣàkíyèsí, tẹ bá lọ church, tipá lẹ máa fi rí ọkùnrin. Kò sí church tọkùnrin ti pọ̀ ju obìnrin. Obìnrin ló máa ń pọ̀ jù, torí àwa la ní ìṣòro. Ìṣòro lórí ọmọ, a fẹ́ sáré lórí ọkọ, a fẹ́ sáré lórí ilé wa, a fẹ́ sáré lórí family. So obìnrin ló máa ń gbàdúrà jù. Like he said, ó sọ pé obìnrin máa ń gbàdúrà, ọkùnrin á súre. Bàbá tó bá mọ iyì ọmọ, tó mọ iyì ilé ẹ̀, tí ìyá bá jí làárọ̀ tó bá gbàdúrà fáwọn ọmọ ẹ̀, ọkùnrin á súre sórí àdúrà yẹn, ọ̀nà àwọn ọmọ yẹn dẹ̀ máa là sí dáadáa.
Ìlú mọ̀ọ́ká, ẹni tó jẹ́ gbogbo àwọn èèyàn ní gbogbo àgbáyé wọ́n fẹ́ gbọ́ tẹnu ẹ̀, wọ́n wá bá mummy. Ẹ̀yin gangan gẹ́gẹ́ bí ìyàwó onínǹkan, kí lẹ lè sọ nípa ọkọ yín gan?
Ẹ mọ̀ pé èèyàn kì í da tán. Wọ́n ní good side tiwọn, wọ́n dẹ̀ ní bad side. The good side is he's caring. Ọkọ tó care ní fúyàwó, ó dẹ̀ care nítorí àwọn ọmọ ẹ̀. Mi ní fẹ́ sọ secret nípa lórí ibẹ̀ yẹn fún àwọn èèyàn, torí tán bá gbọ́ kọ́ má lọ máa fi yẹn ẹ̀hẹ́n. So, but he's caring and a lovable father to the children. Nípa iṣẹ́ tọ́lọ́run pè sí yìí, even from beginning láti ilẹ̀ wa, àjọṣe school ni, àjọṣe secondary school ni. Ó lé, ó jọ́mọ tó le láti secondary school. Kò ń ṣọmọ tó rọ̀ rárá. Kò sí mate ẹ̀ tó máa tí ò mọ̀. Gbogbo wa la mọ̀, kan principal o, kan gbogbo teacher o, gbogbo wa la mọ̀ ní school pé ah, bó dẹ̀ ṣe ní pátá yẹn náà ló mọ̀wé ẹ̀. Ọlọ́run fi yẹn jogún fún un. So ìgbà tá a fẹ́ ṣe tán náà la bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa. So ìgbà tá olúkálùkù ṣe tán, tá a lọ, olúkálùkù pínyà.
Mummy.
Sa.
Mummy.
Sa.
Ẹni tó wá lè báyẹn, tíṣà ń mọ̀, àwọn ọmọléèwé gan mọ̀, principal gan mọ̀, kí ló wá mú ìgbà fúnra ẹni bẹ́ẹ̀? What that thing tó mú yín tó wà tó convince yín?
I don't know. Ó ṣáà Ọlọ́run wẹ́, ó dàbí Ọlọ́run ló ṣàkọ́ wá pọ̀, torí ẹ lákọ̀ọ́kọ́ náà mo kọ́ wò pé báwo mo ṣe fẹ́ bárò ẹni yìí rìn pọ̀, ẹni tó jẹ́ pé kì í gbọ́ kì í gbà yìí. Èmi dẹ̀rẹ́ mi lè sọ̀rọ̀ ẹnu mi tán. Ibi tó bá fi mí sí, tó bá bí ejò wo náà máa ń fi òṣùká tì yẹn náà.
Ọ̀ká ni.
Ẹhẹ́n, bí ọ̀ká ni mí ibi tó bá fi mí bẹ́ẹ̀ ni sà ẹ̀tọ́ ń á pọn ẹ̀ pọ̀, but mo ṣáà gbà fúnra wa. Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe láti bẹ̀rẹ̀.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé bí ó ṣe ń rí yọ̀tọ̀mì yọ̀tọ̀mì láti lè rí, àbí ìgbàgbọ́ lẹ fi dúró pé wẹ́ ní ọjọ́ iwájú Ọlọ́run á ṣe ìtúdà?
Ah, ó kọ́ ó le díẹ̀ níbẹ̀rẹ̀. Kì í ṣe Yọ̀tọ̀mí yọ̀tọ̀mí náà ló ti bẹ̀rẹ̀ wá, ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́, torí mo rí i pé alákìkanjú ni, ọkùnrin tó nífẹ̀ẹ́ ni, kò dẹ̀ nífẹ̀ẹ́ àgbèrè, kò nífẹ̀ẹ́ obìnrin. So ìyẹn nìkan lè fobìnrin lọ́kàn balẹ̀. Tóbìnrin bá ti wà nílé ọkọ tí ọkọ ẹ̀ ò gbé lẹ́mìí gbóná pẹ̀lú competition, tó bá jọkùnrin míì ní àjọ máa ṣe competition ni, bẹ́ẹ̀ òun ò sí fún yẹn. So ìyẹn pàápàá fi mí lọ́kàn balẹ̀ pé òkè ẹni tó bá lọ.
Bàbá, màmá, iṣẹ́ tí bàbá yìí gbé dání, iṣẹ́ tó lágbára púpọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Obìnrin ń wá, ọkùnrin ń wá. Tá a bá ń sọ pa pé èèyàn jẹ́ olùwòsàn àbí onítọ́jú aláìsàn, àti pé MKO Tibetan jẹ́ wòlíì Ọlọ́run, a lè pè wọ́n dókítà náà.
Bẹ́ẹ̀.
Eléyìí, bó o lè ṣe rí lè sí pàápàá àwọn obìnrin tó ń wá tán fẹ́ lè máa ṣí pé ẹ wo, ẹ wo bí, ẹ wo bí.
Èmi náà ti fọkàn kan sí pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ obìnrin ni. Tẹ bá ṣàkíyèsí, tẹ bá lọ church, tipá lẹ máa fi rí ọkùnrin. Kò sí church tọkùnrin ti pọ̀ ju obìnrin. Obìnrin ló máa ń pọ̀ jù torí àwa la nìṣòro. Ìṣòro lórí ọmọ, a fẹ́ sáré lórí ọkọ, a fẹ́ sáré lórí ilé wa, a fẹ́ sáré lórí family. So obìnrin ló máa ń gbàdúrà jù. Like he said, ó sọ pé obìnrin máa ń gbàdúrà, ọkùnrin á súre. Bàbá tó bá mọ iyì ọmọ, tó mọ iyì ilé ẹ̀, tí ìyá bá jí làárọ̀ tó bá gbàdúrà fáwọn ọmọ ẹ̀, ọkùnrin á súre sórí àdúrà yẹn, ọ̀nà àwọn ọmọ yẹn dẹ̀ máa là sí dáadáa.
Màmá.
So èmi ti fọkàn sí pé iṣẹ́ obìnrin ni, so mo mọ́kàn mi dúró pé.
Màmá, oríṣiríṣi ni wòlíì ti sọ fún wa o. Wọ́n làwọn ta ọ̀gẹ̀dẹ̀, àwọn gbẹ́ sọ́kàwé, àwọn ṣe lé, àwọn ṣe tọ̀hún, wọ́n ta gúgúrú, wọ́n padà ta mọ́tò.
Tí gúgúrú yẹn, àjọ ta ni.
Ẹjọ́ ta ni.
Bẹ́ẹ̀ ni, èmi máa ń pop corn nílé, àwọn máa lọ ń tà á nígboro.
Wọ́n á kiri lọ sí gbòòrò, wọ́n tẹ̀ náà fi pick up gbé káàkiri nígbà náà. Àwọn gbẹ́ sọ́kàwé àṣì yẹn náà, ṣé bó ṣe rí náà nìyẹn? Ṣé ti jọ wà ń gbà yẹn?
No, àti ìjọ wà, but àjọ ń ṣe boyfriend and girlfriend nígbà yẹn.
Wọ́n lè ń gbẹ́ sọ́kàwé.
Ẹ ah.
Ọjọ́ wájú ilẹ̀ báyìí nípa eléyìí tó ń gbẹ́ sọ́kàwé pẹ̀lú gbogbo ẹwà tẹ́ ní.
Ẹ ah, ẹwà kọ́ lówó, ẹwà kọ́ lówó, ẹwà kọ́ nìwà. Ẹwà ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀, owó ọ̀tọ̀.
Ẹ jọ̀ọ́ mọ́mì.
Yes, sir.
Ẹ oríkì ọkọ yín, a mọ̀ pé ó dàbí pé ìkálẹ̀ ni wọ́n ti wá lóde ayé. Ẹ kò bá wa sọ oríkì bíi gbólóhùn bíi mẹ́rin sí márùn-ún.
Kí bàbá káwọn gbọ́ kí ni wọ́n dùn èyí ọjọ́ bí wọn.
Pé àwọn táyé pàápàá bá wọn ní yes, ìyàwó wa yìí o, ìtú ni.
Ọmọ láyé láyé, ọmọ gbàsọ àhérì ìkànnìgì ọkọ mi, oríta jẹ́ ẹ o, wọ́n kú ọdún èní o, wá ṣe púpọ̀ náyé o, Ọlọ́run àtọ́jú ẹ̀mí ẹ, wọ́n ní ṣìṣe o, ọwọ́ ayé ní ká ẹ, ọwọ́ àìsàn ní ká ẹ, gbogbo àwọn tó ń wá ìṣubú ẹ lórúkọ Jésù, ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀jọ ìmọ̀tún ìmọ̀ oríta mẹ́ta ò kì í jọ, gbogbo ìmọ̀ wọn kó dà lé wọn lórí. Níbikíbi tó bá ti ń pe orí ẹ níbi, kọ́lọ́run máa rán àrá sán pa wọ́n lórúkọ Jésù Olúwa wa.
Màmá mi, ẹ lè máa jẹ́ gẹ́gẹ́ bí ìbéèrè tá a fi máa ṣe lọ, màmá.
Èmi lẹ́yọ̀ kan.
Ẹ̀yin tún lẹ́yọ̀ kan, ó dà màmá, ẹ̀ dà wá lóhùn ẹni lọ́jọ́ bí ọkọ yín a. Mọ́mì, ọkọ yín jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ bàbá, in fact bàbá blunt lórí ayélujára. Ṣé kò tí ì níjọ́ tẹ́ ẹ kàn wọ́n pé "Arákùnrin yìí, ṣé kò ní kó bá mi pẹ̀lú sọ̀rọ̀ sólóṣèlú?" Lára àwọn nǹkan tó dẹ̀ fi mọ bàbá tí bàbá fi lu kára járe ayé nìyẹn. Ṣé kò níjọ́ kan tẹ́ ẹ kàn pé wọ́n pé ọkọ mi wá jẹ́ ń jókòó náà, jẹ́ ń bá ọ sọ̀rọ̀ pé ah, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí ó ti ń pọ̀ jù, àbí ẹ̀yin náà faramọ́ bí bàbá ti ń tú àṣírí àwọn ará bí síta?
Ó pín sí méjì sà. Tó bá jẹ́ pé wọ́n kàn jókòó, wọ́n sọ fúnra ara wọn láti inú wọn is another thing. Ẹ̀mí Ọlọ́run Bẹ́ẹ̀ ni, Ọlọ́run, iṣẹ́ tọ́lọ́run rán ló ń ṣe.
tó ń darí.
Ó kan ẹ mọ̀ pé òótọ́ máa ń kan àwọn èèyàn létí, ọ̀rọ̀ ẹ máa ń kan so many people létí. Marcus tún dé o, Marcus dé o, Michael dé o, kíní kan o. But ìwọ tó bá mọ̀, tó nígbàgbọ́ nínú wòlíì, tó dẹ̀ mọ̀ pé so many people á ti try ẹ̀ náà, wọ́n á ti wá síbí. Èèyàn kan wá síbí báyìí, wọ́n mú wá ní ìjẹta kọ́ ni, ẹni ńlá ni, èèyàn kan ló mú wá. So wọn ò sọ fún ibi tó ń bọ̀, ó fi ọ̀rọ̀ ẹ̀ lọ ọ̀rẹ́ ẹ̀ ni, ọ̀rẹ́ ẹ̀ yẹn wá Òkè máa bọ̀, mo lẹ́gbọ̀n kan tí màá mú ẹ lọ bá.
Ká lọ.
Ìgbà tó wá dé bí kinní
Bánà tó wà ń bí ní ṣọ́ọ̀ṣì.
tó wà ń bẹ̀ lórí, ó ní ẹ́ ọ̀dọ́ mọ̀ yìí ló mú mi wá. A ò bá ti sọ fún mi, mi ní wá máa yìí lè fọ̀rọ̀ bá àtẹ̀yàn jẹ́. Ṣùgbọ́n ìgbà Tó wá bá ẹ́ Wá tún ìgbà tó délé tó wá pè pé, "Ah, daddy, òun ò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí leléyìí, ẹ̀rù yín máa ẹ rí pé bẹ́ẹ̀ sí bóun ṣe wà wájú yín yẹn, òun ń gbọ̀n ni."
Kí ló ń bà lẹ́rù?
But tẹ́ bá bá orí wọn lé, is very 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 caring. Ẹ wálé ẹ̀kẹ́ lọ lófo. Á rí i pé wọ́n so oúnjẹ, ìyàwó ò sí lé, wọ́n á gòkè lọ fúnra wọn, wọ́n á dáná, àwọn èèyàn á jẹun.
Àwa ti witness irú ẹ̀ bí.
So ní ọ̀rọ̀ tẹ́ bí mi sà, kì í ṣòun, kì í ṣèfẹ́ inú ẹ̀ ló fi ń ṣe é. Iṣẹ́ tọ́lọ́run gbéran ni. Ṣé mo pé mo sọ fún yín ní last year pé oríṣiríṣi wòlíì ló wà?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Àwọn wòlíì kan wà tó jẹ́ pé Ọlọ́run kan máa rán wọn sí èèyàn ni pé nǹkan báyìí ṣe ẹ́ bọ́, wọn ò rí àtúnṣe sí nǹkan tó ń ṣe ẹ́ yẹn. Àwọn kan tó wà tó jẹ́ pé Ọlọ́run máa rán wọn, wọ́n kàn máa wọ́n lè ṣe, wọ́n lè jíṣẹ́ yẹn kán rí nǹkan tó lè fi ṣe, but kán má rí ojútùú ẹ̀. Bẹ́ẹ̀ àwọn kan wà tó jẹ́ pé ìjìnlẹ̀ pọ́npọ́n tó ń gbéṣẹ́ yẹn.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ni.
Ọlọ́run rán wọn, ó tún wá fi ìdí nǹkan tó lè fi ṣèwòsàn.
Fún wọn Àbáwọnú iṣẹ́ ọ̀hún.
Bẹ́ẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ ti rí bàbá wọn? Wọn ò ṣaláworí lé wọn. Ìgbà tí mo sì ń ṣe girlfriend wọn, tí n bá lọ lé wọn, tí mo ń lọ, tí bóyá mo ń tèkó lọ, tí mo fẹ́ lọ wò yá ìyá mi, tí n bá yà sọ́dọ̀ wọn tí mo sùn, aago 5 àárọ̀, bàbá ti jí gbogbo ilé pẹ̀lú orin àdúrà.
Torí àwọn èèyàn
Ìwọ tó bá wá ṣàdúrà àárọ̀, ó dáràn.
Bàbá yé.
Wọn ò ṣe bí ìmọ̀ wọn mọ ẹbọ o, torí ẹ̀yin tẹ́ bá kígbe Marcus ẹlẹ́bọ, Marcus olóògùn.
Àwọn èèyàn á ní babaláwo wòlíì lélẹ́yìí o.
Tí wọ́n nìyẹn. Wọ́n ṣé ẹni tí bàbá ẹ̀ ò tẹ̀ mọ àgbo tó ń fi ṣe ti jẹ̀díjẹ̀dí ní kinní kan ẹ́? Kò sí ewé yẹn.
Ìtọ́lọ́ ń gbélé wọn lọ́wọ́ náà ń ṣe yìí.
Ìgbà tá a débí ní 1995 kọ́ ni olùṣàwọnú àwọn gbogbo bí ìsìnjókòó ń gbà yẹn, wọ́n á dẹ̀ dìde láàrin àwọn èèyàn, wọ́n á dẹ̀ lọ, wọ́n á lọ já ewé yẹn. Bóyá àwọn èèyàn wá gbàdúrà, wọ́n á ní wá, Ọlọ́run ní kí n fi kíní ṣe iṣẹ́ fún yín. Wọ́n á fi ṣe iṣẹ́ fáwọn èèyàn, wọ́n á padà wá jẹ́rìí. So Ṣé kò sí nínú Bíbélì pé ká lo ewé?
Ọlọ́run.
Ọlọ́run dá ewé àtegbò fún lílò àwa ọmọ ènìyàn. So ibo láti ráwọ ọbẹ̀ láti rí olóòṣà? Ẹ́n? Ṣebí Bíbélì kan náà là ń kà. Ẹ̀yin ṣàgbé even inú New Testament ló wà náà, kì í ṣe Revelation ló wà ní tọ́lọ̀ ní òun dá ewé àti egbò fún lílò àwa ọmọ ènìyàn fún àìlera wa. Ta ló wá kọ́ wọn kó jẹ ewédú jàre? Ta ló sọ orúkọ ewédú fún wọn? Ta ló sọ orúkọ gbúre fún wọn? Ta ló sọ orúkọ úgú fún wọn? Èyí táwọn á pè ní ìròkó, ẹ̀fọ́ ìròkó náà pè ní kálẹ̀. Ta ló sọ fún wọn? Ta ló bá wọn ibo náà jókòó ìgbìmọ̀ yẹn sí tó fi dá orúkọ àwọn ẹ̀fọ́ yẹn fún? Eléyìí ní kẹ́ ẹ máa jẹ, eléyìí ní kẹ́ ẹ máa jẹ.
Àbẹ́fìnrin.
Yes sir.
Efinrin.
Kínú máa lọ́yàn sí i, kó wá wọnú oko ẹ lọ, kó já efinrin, kó gbó efinrin, kó fún iyọ̀ ráńpẹ́ sí, kó mú wá lọ toilet wọ́rọ́wọ́ náà.
Àbí tá ń tiẹ̀ sọ fún wọn pé ẹ tẹ́gi bọlẹ̀, á di gàrí.
Ẹ ṣeun. Sọlọ náà ló gbé gbogbo yẹn wá. Adẹ̀sọ gbàgbọ́, adẹ̀sọ di wàhálà ní Nàìjíríà. Kí ni problem wa? Ẹ́ èèyàn kan gbé kinní kan sórí Facebook lọ́jọ́ kan, àwọn òyìnbó yìí, bóyá Church of England, I don't know, wọ́n renovate church yẹn, wọ́n wá reopen ẹ̀. Their priest, bishop wọn, ó gbé ọ̀pá yẹn dání báyìí, ó fi kan lẹ̀kùn, ó fẹ́ẹ́ fi kàngàn náà ní kì í ṣe lẹ̀kùn, ó fi kàn pì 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 lẹ́ẹ̀mẹ́ta. Bàbá yẹn wọ́n sọ pé ká ní Nàìjíríà ń sin ni o, wọ́n ní aláwo ni wọ́n o.
Wọn ló ń kànkùn.
Yes sir.
Ó ń kànkùn.
Àwọn tó dẹ̀ gbé gbàgbọ́ ìwà bá wa náà nìyẹn. Ẹ́ a kàn gba gbogbo ẹ̀ sóde, olúkálùkù ṣáà gbà sọ́pọlọ tiẹ̀ ṣáà, ibi tó bá ti yé wọn sí tó olúkálùkù ti lè fi jẹun. Wọn ò jẹ́ káwọn èèyàn gbádùn.
Mummy, ẹ ti wà married pẹ̀lú bàbá, ilẹ̀ ta sí. Kí ni ìmọ̀ràn yín fún àwọn obìnrin tí wọ́n á fi líle wọn dì mú, àtàwọn tí wọ́n lè jẹ́ single mother out there? Kí lẹ fẹ́ sọ fún wọn?
Ee, ṣé ẹ mọ̀ pé Nàìjíríà kọ́ náà jẹ́ kó tọ́ bá wọn lé o. So many people ká lọ́lọ́run ò kọ́ wá pọ̀ ni wọn ò lè bá màá yìí gbé.
Kò easy láti bá Tibetan gbé.
Ah, no. No. Ṣé tí n bá sá kúrò ńbẹ̀ tí mo lọ bòmíì, kí ni mo mọ̀ tí mo fẹ́ lọ pàdé lọ́hùn? Ìyá mi, mo gbọ́njú mọ ìyá mi. Ìgbà tí bàbá mi, òun àti bàbá mi, wọn ò jọ gbé pọ̀. Ìyá mi wà nílùú wa lọ́dọ̀ ìyá daddy mi.
Daddy mi tíṣà ni, ó máa ń ṣiṣẹ́ káàkiri bọ̀.
Àwọn adó ti ọkọ.
Bẹ́ẹ̀ ni, tó bá dé, mi mọ nǹkan tó máa ń dìjà wọn because I was so small then. Wọ́n ṣáà máa jà ṣá. Mo wá béèrè lọ́mọ mi lọ́jọ́ kan, mo ní, "Ẹjọ́, kí lẹ̀ ń ṣe bí ìwá ìtẹ́ ẹ̀ ti sá lọ?" Ah, ó sọ fún mi, ó ní, "Ah, òun ò fẹ́ bí èmi nìkan." Wọ́n sọ pé àwọn ò fẹ́ jẹ́ kó jẹ́ èmi nìkan nínú ilé yìí ni, torí ẹ̀ làwọn ò ṣe.
Àwọn ṣe dúró.
Bẹ́ẹ̀ ni. So mi náà mú ọ̀rọ̀ yẹn dání. Kò sílé ọkùnrin téèyàn fẹ́ wà bí lóbìnrin, tọkọtaya tó jẹ́ ṣúgà láti bẹ̀rẹ̀ dópin, ìgbà ìṣòro máa dé.
Bẹ́ẹ̀ kọ́ ló ṣe smooth o.
No. It doesn't smooth forever. Even àwọn olówó wọ̀nyí pàpà, ṣé wọn ò ní ṣòro ni?
Olówó lẹ́yìn náà.
Ẹ́?
Ah, olówó nìyẹn o.
Ẹ sọ.
So ní ọ̀rọ̀ kan, kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ìmọ̀ràn Kókó orí ìmọ̀ràn mi ni pé sùúrù.
tí a fi tẹ̀dí mọ́lẹ̀ ń bẹ̀.
Ẹni ò bá ní sùúrù ò lè gbélé ọkọ. Tó bá fẹ́ máa ṣe gàràgàrà, bóyá bàbá mi lówó, èmi ni mo tó báyìí, àbí wọ́n fúnra ẹ rí díẹ̀ jájẹ́, ó wá fẹ́ máa gorí ọkọ, ọkùnrin ò tiẹ̀ lè gbà kan, especially ọkùnrin ìkálẹ̀.
Ó ṣe yẹ mi.
Ìkárẹ̀ ló lè kárí last.
No, ọkùnrin ìkálẹ̀ láyé, no, kọ́ má ní kó jẹ́wọ́ ló ní. Ah no, you can't control them, wọn ò ní gbà. So ìwọ tó bá fẹ́ gbélé ọkọ, tó dẹ̀ fẹ́ jẹ ọ̀rọ̀ ọmọ ẹ, tó fẹ́ wà pẹ̀lú ọmọ ẹ, kọ́lọ́run tó pè ẹ́, sùúrù ni kò fi sí.
So mọ́mì kò tí ní kẹ́ ó hà gẹ́gẹ́.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó, ẹ̀kọ́ pọ̀ ń bẹ, ìrírí ayé pọ̀ ń bẹ, òtítọ́ pọ̀ ń bẹ, ohun tó lè gbéyàn dìde, tó máa múyàn kúrò nínú àṣìṣe, ó pọ̀ ń bẹ. I am confirming Alóore TV. The more you know, the better you become. Alóore TV.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ó ní lágbá, ó kọ́ni lóye. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ọmọdé, àgbàlagbà, ẹ máa wò ó. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa like ẹ.